Iye lọ́lọ́run. Iye, iye. Iye, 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 iye lọ́lọ́run.
Down.
Ìwọ ọba olú Ìwó, lọ kó àwọn Fúlàní kúrò ní Ìwó.
You, King of Iwo, remove Fulanis from Iwo land.
Torí ìjì Ọlọ́run ń bọ̀ fún ẹ o.
Because the storm of God is coming against you.
Eré eré kọ́ eléyìí, ò ń sọ̀rọ̀ eré.
It's not about, I'm not joking.
Tí o ò bá ṣe é, ogun Ọlọ́run ti dé sí ẹ̀kúnlé palace ẹ.
You don't do this, The old
Fẹ́ bímọ kọ́ lọ́mọ jọ. Tó bá fẹ́ bímọ kọ́ lọ́mọ yọ. Ọmọ ní ìní Olúwa. Ọmọ ló ní èrè rẹ̀. Ọmọ ní ìní Olúwa. Ọmọ ló ní èrè rẹ̀. Ẹ jẹ́ ká jọyọ̀ fọlọ́mọ. Ọmọ làwọn èrè.
Ọdún 2023, ọdún tí mi ò lè gbàgbé láyé ni, nítorí ogun tí Ọlọ́run ṣẹ́ fún mi lọ́dún náà, ó lágbára, ó kọjá òye mi gan fúnra mi, nítorí ilẹ̀ ni mo rà through Kórèdé Tíbẹ̀tán àti woman kan tó ń pè ní Ọmọlára Elizabeth.
Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ o. Mo fẹ́ rí ọwọ́ ìyanu rẹ. Ìwọ nìkan ló náwó agbára létí òkun pupa. Gbogbo ìgbéraga àwọn ọmọ Egypt parẹ́ síbẹ̀. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Mósìsì, wà náwó agbára rẹ kí ogun ayé mi parun. Ẹ̀yin wòlíì ìkà òkùnkùn.
You prophet of darkness that are full of evil.
Torí Olúwa mú mi rí ohun tẹ́ ń ṣe.
The Lord made me to see what they are doing.
Mo rán àṣẹ sí yín.
I sent authority to you.
Bẹ́ẹ̀ ti pọ̀ tó, kẹ́ máa gbaṣọ lọ́wọ́ ikú.
Amen.
Ìyá. Ẹ dìde tó wà yìí. Ẹ pe orúkọ Jésù Olùgbàlà.
Call the name of Jesus.
Níbi tí omi ti fẹ́ pa ìlú run.
That place the flood wants to destroy a whole city.
Ọlọ́run rán àwọn ogun ọ̀run lọ ní ìsìn.
That God should send the host of heaven there now.
Kí wọ́n kí omi yẹn.
Let them stop that.
Kí wọ́n kí ẹ̀ pátápátá.
They should stop it completely.
Ẹ pe Jésù, kẹ́ pe Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run.
Let's call Holy Spirit. Let's call authority of heaven.
Ibi ìlú tí omi ti fẹ́ pa wọ́n run yìí.
That town, that city, that water wants to destroy them.
Ẹ̀mí Mímọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ máa kí ẹ̀.
Host of heaven, stop it completely.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run o.
Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
Amen. In Jesus' name we pray.
Ẹ jẹ́ á gbàdúrà sọ̀rọ̀ plane ìdárẹ́ gbá dáadáa o.
Let's pray concerning this plane crash.
Ẹ mọ̀, ní oṣù tó kọjá, Olúwa tún sọ̀rọ̀ nípa plane tí kì í bá ṣe pé oore ọ̀fẹ́.
Last week, last month, the Lord said something concerning the plane crash. If not for grace,
Dánà náà ló yọ o.
it will have probably Dana will have crashed.
Tí kì í bá ṣe pé oore ọ̀fẹ́.
If not for grace,
Vice president yín,
your vice president,
Ọlọ́run mà ló kó yọ.
It was God that saved him.
Ọlọ́run mà ló yọ.
It was God that saved him.
Ẹ bá jẹ́ àgbàdo sọ̀rọ̀ plane yìí o.
Let's pray concerning this plane crash.
Olúwa.
Lord, let any form of accident that want to take place concerning airplane in all over the world
Accident plane. Níbi gbogbo tó lè mú ikú dání.
that can involve death.
Ẹ̀mí mọ́ kakú o.
Holy Spirit, remove it, erase it.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o.
Ṣàmì Jésù Kristi Olúwa wa.
Amen. In Jesus' name we pray.
Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ gbà dáadáa o.
Let's pray. Pray it very well.
Plan tí àwọn United Nations fẹ́ gbé jáde.
This plan of the United Nations,
Plan oògùn burúkú tó tún fẹ́ fi payé run yìí.
This evil plan they want to use to reduce the world, destroy the world.
Bó o ti fi coronavirus pa wọ́n ní China.
As you use coronavirus to kill them in China, Use it to destroy those behind this evil plan.
Tó wá fi pa wọ́n báyìí. Ó yá, ẹ pé ẹ̀mí mímọ́ kẹ́ gbàdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o.
Ẹ rẹ̀ gbàdúrà yẹn dáadáa. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
Amen. In Jesus' name we pray.
Wá gbàdúrà.
Now pray.
Oore ọ̀fẹ́ téèyàn fi ń ṣàṣeyọrí ohun gbogbo.
The grace to succeed in everything.
Gbogbo àsọtẹ́lẹ̀ tó jáde láti ẹnu ẹlẹ́mìí ẹ̀ mo fi ń gbàdúrà fún yín o.
I'm using the prophecy from the man that ministered to pray for you.
Ọlọ́run yọ̀ǹda fẹ́mi náà.
God released that grace for me.
Oore ọ̀fẹ́ téèyàn fi bẹ̀rẹ̀ nǹkan rere tó ń parí ẹ̀.
The grace to start something good and finish it.
Ọlọ́run yọ̀ǹda fẹ́mi náà.
God released that grace into my life.
Ó yá, pé Jésù, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Ṣàmì Jésù Kristi Olúwa wa.
Amen. In Jesus' name we pray.
Ẹ jókòó, ẹ̀yin akọrin, ẹ dúró.
Have your seat, choir, take your stand.
Àwọn áńgẹ́lì tọ̀ mí wá lóru èní.
The angels came to me in the middle of this night.
Wọ́n ní ẹ̀mí Ọlọ́run ń bọ̀ wá bá wa sọ.
They said the Spirit of God is coming to talk to us.
Kí n gbà láàyè.
I should allow the Spirit of God to talk to us.
Pé nínú àwọn máa ń wá.
That they normally come,
A gbà wọ́n láàyè káwọn sọ̀rọ̀ látọjọ́ yìí.
That we've not allowed them to speak all these days.
Pé ká gbà wọ́n láàyè.
I should allow them to speak.
Ọ̀pọ̀ àṣírí tó wà nílẹ̀.
A lot of secrets at town, we have them down.
Ọ̀pọ̀ àṣírí wà nílẹ̀.
We have a lot of secret on ground.
Mo tún fi eléyìí dúpẹ́
I'm using this opportunity to thank
lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run láti bí sí gbogbo àgbáyé.
all children of God from here to all over the world.
Iṣẹ́ borehole wa ti ń lọ lẹ́pìnmí.
The borehole work is going on at Ekpemi Mountain.
Omi ti jáde.
The water, they've been able to get, they've gotten water there.
Àti aṣá àti ń pọ́nṣá.
We're already fetching it
Kó kàn dókè ló kù.
just for it to get up.
A ní ìdìrànlọ́wọ́ yín fún.
We need your help for that.
Lẹ́yìn agbára Ọlọ́run, kí oṣù yìí tó parí, Apostolic Day wa,
By the power of God, before this month ends, our apostolic day,
ibi tá a ti máa ṣe, ẹ máa gbọ́.
we announce the where the event will take place.
Kò ṣẹlẹ̀ rí
That has not happened before in Christ Apostolic Church.
níjọ Christ Apostolic Church. Olúwa ló sọ fún mi bẹ́ẹ̀.
The Lord told me like that,
Ẹ ibi tá a ti máa ṣe gangan,
where it's going to take place.
ẹ gbọ́ láti inú Sunday oṣù tó ń bọ̀.
It will be announced from next month.
Lórúkọ Jésù, àdúrà wa gbà ọ́.
In Jesus' name, our prayers are answered.
Ní báyìí, ọrẹ Ìdá mẹ́wàá.
Right now, Offering, Tithes.
Óyá, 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 óyá. Àwọn tó fẹ́ gbé ọmọ wọlé
And those that want to bring in baby for dedication,
àti àwọn tó fẹ́ ṣe ìdúpẹ́ ìgbéyàwó kan máa múra lẹ̀.
Those that want to thank God for their marriage should be prepared.
Oh, be lifted above all other gods. We lay our crown and worship you. Oh, be lifted above all other gods. We lay our crown and worship you. Oh, glorious God, oh, glorious God. Hey! We raise your, we raise your name.
Ẹ dìde dúró.
We lay our crown. Ẹ pariwo, oh, glorious God. Hey!
Ẹ dìde dúró. Ẹ dìde dúró. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run.
Oh, be lifted above all other gods. Oh, we lay our
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. A fi ògo àti ọlá forúkọ yín fún orí ọ̀fẹ́ tẹ́ tún kà wáyé láti mú ọrẹ yìí wá lọ́jọ́ tòní. Ọrẹ náà, Ọlọ́run yà á sí mímọ́. Gbogbo ọkàn tó ṣe pátá, àṣẹ ìbùkún Elédùmarè ó yá kó wọnú ayé yín, kó wọnú iṣẹ́ yín, kó wọnú òwò yín. Lọ́sẹ̀ yìí wàá rà àánú gbà. Lọ́sẹ̀ yìí wàá rí ìyanu Ọlọ́run. Ọ̀sẹ̀ tó ń bọ̀ lórúkọ Jésù, ayọ̀ wa yóò pọ̀ jẹ́lé lọ.
Ayàsímọ́ ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, kọ́lọ́n kó yà sí mímọ́, kó lò fún ògo rẹ̀, ká dẹnu ìbùkún Jésù Kristi Olúwa wa.
Amen.
Lọ́mọ kó máa bọ̀, gbogbo ènìyàn ẹ bá wọn jó.
Let family that want to dedicate
Gbogbo ẹ̀yin youth, ẹ bá wọn fi ọpẹ́ fún Ọlọ́run.
their baby start coming.
Bí àwọn tó ṣe ìgbéyàwó múra lẹ̀.
Let's celebrate with them.
Yes.
Why those that want to do their wedding thanksgiving should be prepared.
Tó bá fẹ́ bímọ, bọ́lọ́mọ jó. Tó bá fẹ́ bímọ, bọ́lọ́mọ yọ̀. Tó bá fẹ́ bímọ, bọ́lọ́mọ jó. Tó bá fẹ́ bímọ, bọ́lọ́mọ yọ̀. Ọmọ ní ìní Olúwa. Ọmọ ló ní èrè rẹ̀. Ọmọ ní ìní Olúwa. Ọmọ ló ní èrè rẹ̀. Ẹ jẹ́ ká jọyọ̀ fọlọ́mọ, ọmọ làwọn rẹ̀. Ìwọ àgọ̀ máa ronú mọ́. Ìwọ àgọ̀ máa ronú mọ́ láyé. Ọlọ́run tó dá síra lòun lọ́jọ́ sí. Bàbá tó ṣíjú wo Ànà ní Ṣílò. Ẹni tó ti bí ó ní ọkú. Ọlọ́run tó mọ̀ sí o. Ẹni tó ti bí ó ní ọkú sẹ́. Ọlọ́run. Ee, ọmọ wa ò ní kú, ìyá ọmọ ò ní kú, ọmọ wa ò ní kú, bàbá ọmọ ò ní kú. Ẹ jẹ́ ká jọyọ̀ fọlọ́mọ o, ọmọ làwọn rán ẹ̀. Ọmọ mi ó jogún o, Bíbélì tí múra. Ọmọ mi ó jogún o, iṣẹ́ ọwọ́ mi. Ó jẹ́ sọ tiẹ̀, ọmọ mi ó jogún o, Bíbélì tí múra. Ọmọ mi ó jogún o, iṣẹ́ ọwọ́ mi. Ọmọ ni ó jogún o, Bíbélì tí múra. Ọmọ ni ó jogún o, iṣẹ́ ọwọ́ mi. Pariwo sọ tiẹ̀, ọmọ ni ó jogún o, Bíbélì tí múra. Ọmọ ni ó jogún o.
Níwọ̀n bí ó ti wu Ọlọ́run Elédùmarè nínú àánú rẹ̀ tó dá ọ sílẹ̀, tó mú ọ lọ sí ipò ìlóyún, tó sì mú ọ bí ní ayọ̀ àti àlàáfíà, ó yẹ kí àti gbogbo wa pátá kájọ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ gbọ́ ọ̀rọ̀ ìrere tí a ti kọ nínú ìwé Mark orí 10 láti ẹsẹ̀ 13 títí dé 23. Ó ní wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ ọ́ wá, Kí ó lè fi ọwọ́ tọ́ wọn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bá wọn àwọn tí ó gbé wọn wá wí. Ṣùgbọ́n nígbà tí Jésù rí, inú bí i, ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwọn ọmọ kékeré kí ó wá sọ́dọ̀ mi, ẹ má ṣe dá wọn lẹ́kun, nítorí ti irú wọn ni ìjọba Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí ọmọ kékeré kì yóò lè wọ inú rẹ̀ bí ó ti wù kí ó rí. Ó sì gbé wọn sí apá rẹ̀, ó gbé ọwọ́ rẹ̀ lé, ó sì súre fún wọn. Kí ni orúkọ ọmọ yìí? No, tí Bíbélì lè kọ́kọ́ máa fi síwájú sà. David, ó nìkan náà, Noah, Àánú Olúwa, Aziriel, ọmọ David, ọmọ Jésù. Ǹjẹ́ a gba ìwọ ọmọdékùnrin yìí sínú agbo ìjọ Kristi lónìí, a sì yà ọ́ sí mímọ́ ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Yóò dára fún ẹ. Orí rẹ ò ní gbàbọ̀dé. Gbogbo ẹ ń bá lépa rẹ lórúkọ Jésù fún bí irú ẹni bẹ́ẹ̀ kó sọ ẹ̀mí rẹ nù. Ó tún sọ nígbà kejì, gbogbo ẹ ń bá ń lépa rẹ fún ibi, irú ẹni bẹ́ẹ̀ kó máa sọ ẹ̀mí rẹ nù. Mo sọ nígbà kẹta, gbogbo ẹ ń bá lépa rẹ fún ibi, ìwọ David, irú ẹni bẹ́ẹ̀ kó sọ ẹ̀mí rẹ nù. Níbi gíga, àánú máa gbé ọ débẹ̀. Wọ́n ti mọ ìbẹ̀rẹ̀ rẹ, David, àwọn òbí rẹ wọn ò ní mọ òpin rẹ o. Yóò sì dára fún ọ. Ògo ni forúkọ ńlá Jésù. Gbogbo ìjọ pátá, ẹ bá ní dìde dúró. Bàbá àti ìyá ọmọ, ẹ kúnlẹ̀.
Ẹ dìde dúró.
Bàbá.
Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ bí ọmọ yìí, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́.
Àmín.
Ẹni ẹlẹ́ni ò ní bá yín tọ́.
Àmín.
Ìbùkún tẹ́ ẹ fi tọ́, Ọlọ́run á rán sí yín.
Àmín.
Iṣẹ́ yín ò ní dojú dé.
Àmín.
Àwọn tó wà lẹ́yìn àtàwọn tó tún máa tún tẹ̀lé, lórúkọ Jésù, ẹ máa rówó tọ́ wọn.
Àmín.
Ọlọ́run á fàyè rere gbà yín.
Àmín.
Ire àti àánú yóò máa wà pẹ̀lú yín.
Àmín.
Ìdílé yín ò ní dàrú o.
Àmín.
Àìsàn tí ń sọmọ ní rèwerèwe kò ní sọmọ yìí. Kò ní sẹ́yìn náà. Kò ní ṣiṣẹ́ yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Ẹ dìde dúró. Èyí lọ́wọ́ ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ
Àmín.
Àmín.
ní ti Ẹ̀mí Mímọ́.
Àmín.
Ẹ ó gbé lágbèyè.
Àmín.
Nílò lọ́wọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ṣé ọ̀rọ̀ wà?
Ọmọ wa ò ní kú, ìyá
Ẹ jókòó.
Let's sit down while the father wants to testify.
Praise the Lord.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìjọ Àpọ́stélì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìjọ Kérúbù àti Séráfù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Babalọ́lá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Mósè Orímọládé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá wa Gabriel Adéòtòyè Lámì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ṣẹ́gun Joshua Adébáyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí ogun Kórede tó mi sìn Tíbẹ̀tán ló lé mi dénú ìjọ yìí ní last year. Mo dúpẹ́ pé ìjọ yóò gba lẹ́tà ọ̀fọ̀ lórí ayé mi. Mo dúpẹ́ nítorí pé wọ́n pe ìjọ yìí pé ọ̀tá mi ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ. Nítorí ọdún 2023, ọdún tí mi ò lè gbàgbé láyé ni. Nítorí ogun tí Ọlọ́run ṣẹ́ fún mi lọ́dún náà, ó lágbára, ó kọjá òye mi gan fúnra mi. Nítorí ilẹ̀ ni mo rà through Kórede Tíbẹ̀tán àti woman kan tó ń pè ní Ọmọlára Elizabeth. Wọ́n ò jẹ́ kí n mọ ibi tílẹ̀ tiẹ̀ wà. Wọ́n gba owó lọ́wọ́ mi, 71 million. Fún odidi ọdún kan, wọ́n ò fún mi ní receipt, wọ́n ò fún mi ní deed of assignment, wọ́n ò fún mi ní letter of allocation. Wọ́n dẹ̀ ti ń kì mí nílọ̀ nípa Kórede. Ṣùgbọ́n èmi máa ń sọ fún wọn pé èmi ò tí ì rí ìwà yẹn lọ́wọ́ ẹ̀, pé mi ò dẹ̀ like kí n máa sọ nǹkan lẹ́yìn kí n má rí àrídájú ẹ̀. So lẹ́yìn ìgbà tó gba owó tán lọ́wọ́ mi, ó gbìyànjú àti ti obìnrin mẹ́ta sí mi pé kí n fẹ́ wọn. Ó ti ìkíní, kejì, kẹta ọmọ títí ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣáà ràn mí lọ́wọ́, kò jẹ́ kí n fọ́ fún gbogbo trick wọ̀nyẹn. So Lẹ́yìn ìgbà tó ọmọ yẹn tó ní kí n fẹ́ ọmọ yẹn, ó ní kí n lọ bá ọmọ ní UK pé kí n ṣe wedding pẹ̀lú ọmọ ní Gbòǹkẹ́lẹ́. Ọlọ́run jẹ́ kí visa bọ́ sí ẹ. Ó ní kí n invite ọmọ yẹn wá sí Nàìjíríà. Mo send owó ticket ọmọ yẹn wá sí Nàìjíríà. Ó lọ. Nígbà tó wá lọ, tọ́mọ wá pé bàbá ẹ̀, mo wá ní ẹ̀yin fún ara yín gan ti jíṣẹ́ kan fún mi tó tako pé kí n fẹ́ ọmọ yín. Ṣùgbọ́n àtìgbà yẹn mi wá gbìyànjú pé mi ò padà, èmi pẹ̀lú àfọ̀dà àfojú kanra mọ́ ìyẹn Kóredé tíbẹ̀ tán. Bí ó ṣe bẹ̀rẹ̀ ogun yìí nìyẹn. Ara mi ò dá, mo lọ sí hospital, mo lọ ṣe test, mo ṣe gbogbo necessary test, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe mí. Ìgbà yẹn mi tí mo bàbá mi tí mo nípa ẹ̀ mi tí wá sí bíbá yìí rárá o. Mi ò, wọ́n ní kò sí nǹkan kan tó ń ṣe mí. Ah, èmi dẹ́wọ̀ pé èmi mọ̀ pé nǹkan ṣe mí nínú ara. Mo á gbéra because mo ti ń gbìyànjú àti pé bàbá fún bí ọdún kan, mo ń gbìyànjú àti pé wọ́n kì í máa ráyè gbé call mi before kí n tó wá sí church. So ó ṣáà dọjọ́ kan, mo ṣáà ní opportunity àti pé wọ́n gbàdúrà fún mi. So àti gba yẹn mo ti sọ pé ọjọ́ kan, ọjọ́ kan máa wá sí ìjọ yìí. Ọjọ́ tí mo dé máa wá, mi ò sọ fún wọn. Mo ti gba address lọ́wọ́ wọn for a while. Ọjọ́ kan mo ṣáà wá sí Èkó, mo wá ní màá dé church ilé ni. Ọjọ́ tí mo wọnú ìjọ yìí, bàbá jókòó sí ẹnu ọ̀nà ńbẹ̀ yẹn, mo wọlé. Ó ṣe díẹ̀, bàbá lọ gba mic, wọ́n ní ẹni tó pé kí gbogbo èèyàn dìde, ẹni tó bá ti lè gbàdúrà kó jáde síta, pé àdúrà là ń gbà mí báyìí. Wọ́n pe àdúrà yẹn lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n ṣe pàdúrà yẹn mú wọn pé èmi ni ẹni tí wọ́n ń sọ. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbàkóso ohun tí wọ́n ti rò pé wọ́n fi sí mi lára pé ó máa ṣe bẹ́ẹ̀ gba ẹ̀mí mi, Ọlọ́run ò jẹ́ kó gba ẹ̀mí mi. Lẹ́yìn ìgbà yẹn, ìyẹn gangan ló wá jẹ́, ó tẹ̀ jẹ́ ìbẹ̀rẹ̀, because lẹ́yìn ìgbà tó rí pé ọwọ́ tó ń fi sí mi lára pé ó ti kúrò ń bẹ̀, kò sí ní Nàìjíríà, ọkọ̀ eré pè ó lóun send ọṣẹ kan sí Àbújá pé kí n lọ gbà á. Mo ní èmi ò sí l'Àbújá, mo ní mo wà lẹ́kọ̀ọ́. Mo ní ẹ̀ẹ́n, mo á ní kó sọ fún ẹni tó gbé ọṣẹ yẹn lọ Àbújá pé kó dá padà sékòó, pé màá lọ gbà lọ́wọ́ ẹ̀, ní màá lọ gbà ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Mo ṣàṣe bẹ́ẹ̀ escape yẹn torí nǹkan tó fi sí mi lára tọ́lọ́run bàjẹ́, ó try àti padà renew ẹ̀. Ọlọ́run ò jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, kò sógun tí ò gbé, kò sógun tí ò gbé. Kéèyàn máa kọ́ máa pe orí èèyàn débi pé kò ní jọ pé orí ń tàyàn, kò ní jọ pé òtútù múyàn lórí, kò ní jọ pé orí bóyá orí ń fọyàn. Ìgbà míì lójú oorun bẹ́lẹ̀ yìí, máa àlá tí mo máa lá tó yẹ pé ẹ̀rù á máa bà mí. Tí máa máa dájú bẹ́lẹ̀ yìí, nǹkan bí aago 1 òru, bàbá pè mí. Wọ́n tẹ̀ níṣẹ́ ẹ̀ ló, wọ́n á gbàdúrà fún mi. Bàbá rẹ̀ ti gbàdúrà yẹn tán, wọ́n á dẹ̀ cut phone. Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn léra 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 láìmọye ìgbà. Ó wá débì kan báyìí pàtà lọ rókè, mo ṣe wà ní ìgboyà yẹn because tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá ti rántí Kóredé, àyà mi máa ń là ní ìyẹn tíbẹ̀ tán. Mo ṣe àdúpẹ́ pé Ọlọ́run á fún mi ní ìgboyà yẹn débi pé mo wá ń sọ fún òun fúnra lára rẹ̀. Ó kọ́kọ́ sọ fún mi, ó ní àánú ìyá mi ló ń ṣeun. Ó tún yá, ó tún wá bá mi again, ó ní mo ti cross red line. Bọ́bọ́ yẹn ń sọ yẹn, ó fẹ́ kó mi láyà jẹ. A máa ní ẹ Tinubu òun mọ̀nà láti Èkó lọ dé Àbújá, Tinubu fún lọ́fíìsì ní Aso Rock. Ó ní gbogbo yẹn ò kàn mí. Ọba dìgbà kan, mo á sọ fún mo níwò lóòótọ́, o lè gbọ́kànlé agbára oṣó, agbára àjẹ́ àti tògbóni. Èmi ò dẹ̀ lágbára ayé, ṣùgbọ́n èmi ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Mo máa ń sọ báyẹn fún. Ó wá dídọ́ kan, wá message mi, ó ní àwọn nǹkan tí mo sọ yìí pé mo kéré sí ẹ. Mo ní mo mọ̀ pé lóòótọ́ mo kéré, ṣùgbọ́n Ọlọ́run tó pa Dáfídì mọ́ kò pa Dáfídì mọ́ fún Sọ́ọ̀lù láti pa. Wọ́n á sọ bẹ́ẹ̀ sọ fún un. Àṣàbà máa lérí, á tún lérí yẹn, á tún message lórí WhatsApp, á tún lọ. Torí pé wo bí journalist ṣe interview mi tí mo ń sọ̀rọ̀, gbogbo àwọn nǹkan tó ń ṣe sí mi. Ní last year, nígbà kan ó ṣiṣẹ́ kan, ó sá kúrò ní Nàìjíríà lérò yìí pé kóun tó dé pé ọ̀tá mi á ti kọjá lọ. Ó sá kúrò Nàìjíríà pé bóyá tó bá ṣẹlẹ̀, wo mọ nǹkan tí awuyewuye táwọn lè ṣe, wọn fẹ́ kárùwé ẹ kó ti lọlẹ̀ kóun tó dé. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó pa lẹ́nu mọ́. Ó tún ṣe lẹ́ẹ̀kejì, ó tún ṣe lẹ́ẹ̀kẹta, débi pé wọ́n á máa sọ fún mi pé wíwà tí mo wà láàyè gan pé oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo sì ń jẹ. Ṣùgbọ́n mo dúpẹ́ pé gbogbo bí ọdún 2023 ṣe le tó, gbogbo bí mo ṣe ń gbàdúrà, wọ́n máa rò pé àbọ́lọ́hún tiẹ̀ gbọ́ tèmi ni. Kó tó di pé ọdún náà tẹnu bọ epo, Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ fún mi ní ọmọ alálùbáríkà.
Ogun tó lé ogun ló dẹ́nu débi, ṣùgbọ́n Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún mi ní oore. Torí wọ́n tẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ pé ọ̀ọ́ni jẹ́ pé ọmọ kò ní pé kò tẹ̀ ní náyà débi tó ti máa bímọ. Èmi ò tiẹ̀ ká sí tèmi. Bá tí mo dóròkè, àdúrà tí bàbá kọ́kọ́ gbà fún mi nìyẹn. Wọ́n ní kí n sì gbé títí bẹ̀tẹ̀ sọ́tọ̀ ìpè ilé wà ń bẹ̀. Kò tiẹ̀ pé bí oṣù mélòó kan, Ọlọ́run dẹ̀ gbàkóso. Ogun tí ayé rò pé wọ́n máa rò pé wọ́n máa fi gba omijé lójú mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi bẹ́ẹ̀ fi ẹ̀rín sí mi lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
Kò ságbára tó dàbí ti Jésù. Ó mà ṣe o.
Ìwọ tó jókòó yẹn, ojú Ọlọ́run lọ.
Sí agbára.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù dáadáa.
Clap for Jesus very well. Clap for Jesus very well.
Káwọn oníyàwó máa jóbọ̀ ọpẹ́ ìyàwó.
Let the husband and wife start dancing, coming forward for their thanksgiving.
Ẹ má jókòó. Ìwọ náà máa ṣe ìyàwó fọ́mọ.
Bíbá Olúwa tó ti wá mi ti lọ.
Tó o bá ti jókòó.
Kí lọ́wọ́ ìbá máa wí? Nígbà Jésù gbógun dìde ọpẹ́, ọpẹ́ ní f'Olúwa, ọpẹ́ wa àṣẹ kábíyèsí, kábíyèsí rẹ̀, àbùkù fojú kí ó Ṣẹ́gun Adébáyọ̀ tó mú pàdé Káyọ̀dé. Ah! Òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tó ó ṣiṣẹ́ agbára rẹ̀. Òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere. I never know you will answer me this way. I never know you will favor me this way. I never know you will answer me this way. Honor me this way. Thank you. I never know. Nítorí ọlọ́kọ̀ sọ pé ó yà mò lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Èmi wà níṣẹ́ rẹ̀.
Lórúkọ Jésù, ọpẹ́ yín kọ́lọ́run tẹ́wọ́ gbà á. Ọpẹ́ yín kọ́lọ́run tẹ́wọ́ gbà á. Ọlọ́run tó bá yín rìnrìn àjò yẹn tẹ́ ẹ dẹ̀ rí débi tẹ́ ẹ dé yìí, lórúkọ Jésù, ẹ̀ ní regret. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú. Ìrètí ìgbéyàwó náà ni ọmọ. Ọlọ́run á fún yín lọ́mọ tó dáa, á dẹ̀ bá yín tọ́jú ẹ̀, ẹ̀ dẹ̀ ní ṣìṣe. Àwọn tó jẹ́ ọ̀gá yín, ẹ̀ ní yájú sí wọn, ẹ̀ ní tẹ̀ wọ́n lásọ mọ́lẹ̀, ẹ̀ ní forí gbẹ̀gún, ẹ̀ ní forí gbèpè. Ilé yín á tura. Gbogbo ohun téèyàn ní láyé, ọ̀run á jogún ẹ̀ fún yín. Iṣẹ́ ìránṣẹ́ rẹ yóò pé Ọlọ́run, yóò dẹ̀ pé Ọlọ́run, yóò pẹ́ yín náà, yóò dára fún yín o. Ìyá á dáa fún ẹ o. Ọgbọ́n tá a fi ń tolé tọ́lọ́mọ ń jogún fáwọn obìnrin rere, kó jogún ẹ̀ fún ẹ. Ilé rẹ ò ní dàrú. Ìdílé ọ̀tún, ìdílé òsì, lórúkọ Jésù, wọn ò ní yé sílé yín. Àṣẹ ọ̀run gorí ẹ̀. Ẹ máa lọ lálàáfíà. Jésù Olúwa wa.
Jesus.
Agbára Ọlọ́run pọ̀ omi, agbára Ọlọ́run ga.
Let's start sharing the water.
Ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò, ó yá. Agbára Ọlọ́run pọ̀.
Agbára Ọlọ́run ga, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò.
Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò, ó yá.
Agbára Ọlọ́run pọ̀,
Ẹ kọrin. Mo ṣáàdẹ̀ ti fún yín lówó. Ẹ bá dẹ̀ kọrin, ẹ bá ń gbówó mi.
Agbára Olúwa, agbára kí bá ti sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
Agbára kí bá tì,
Agbára Olúwa,
agbára kí bá tì, sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára kí bá tì, agbára Olúwa o, agbára kí bá tì, bàbá wá ṣe tèmi o.
Agbára kí bá tì, agbára Olúwa, agbára kí bá tì, sọ̀kalẹ̀ wá ṣe tèmi.
There is power mighty
In the blood.
There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood.
In the blood. There is power mighty in the blood. There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood.
Jésù. Olómi àtẹ̀jẹ̀. Olómi àtẹ̀jẹ̀ bá mi
Táyé mi ṣe.
Jésù.
Jésù olómi
Àtẹ̀jẹ̀. Olómi àtẹ̀jẹ̀
bá mi táyé mi ṣe. Jésù olómi
Say a better amen.
Yẹ́yìn ọmọ pé tá a bá ti ń kọrin, àwọn áńgẹ́lì máa ń wá ṣá.
Do you know that when we sing, angels do come?
Mo fẹ́ kọrin yẹn, kọ́ dáadáa o.
I want to sing that song, sing it very well.
Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ o. Mo fẹ́ rí ọwọ́ ìyanu rẹ. Ìwọ nìkan ló náwó agbára létí òkun pupa. Gbogbo ìgbéraga àwọn ọmọ Egypt parẹ́ síbẹ̀. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Mósìsì, wà náwó agbára rẹ kí ogun ayé mi parun. Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ. Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ. Mo náwó agbára létí òkun pupa. Mo fẹ́ rí ọwọ́ agbára rẹ, bàbá.
Sínú omi.
Start prophesying to that water.
Ó yá, máa bọ́ lọ́hùn sọ.
Start talking to God. Start praying. Start prophesying to the water.
Agbára Jésù tóbi. Ó tóbi Jésù lọ. Àwa màrídìí sí ni. Agbára Ọlọ́run. Agbára Jésù tóbi. Ó tóbi Jésù lọ o. Àwa màrídìí sí ni. Agbára Ọlọ́run wa. Agbára Jésù tóbi o. Ó tóbi ju òkùnkùn lọ o. Àwa màrídìí sí ni. Agbára Ọlọ́run. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Sórí wa pé orúkọ Jésù.
You call the name of Jesus.
Pé ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
You call Holy Spirit, authority of heaven.
Wá fi omi ṣiṣẹ́ ìyanu tó ṣòro gbàgbọ́.
Come and use this water for the work of miracle that is difficult to believe.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Iye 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 lọ́lọ́run. Iye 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 lọ́lọ́run. Àòye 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 iye lọ́lọ́run wa. Àti iye àti iye àti iye àti iye àti iye àti iye iye máa ní tiwa. Àti iye àti iye àti iye àti iye àti iye àti iye iye máa ní tiwa. Àti iye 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 iye máa ní tiwa. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Dàmí dáadáa o.
Say amen very well.
Ó gbàgbọ́.
Whether you believe or you don't believe.
Ó gbàgbọ́. Omi yẹn kó ṣiṣẹ́ ìyanu.
Amen.
Láti bí sórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ ti gbómi dání.
From here to the four corners of the world.
Omi lọ ṣiṣẹ́ kí òkú di alààyè.
This water.
Omi àrán oníṣẹ́ lọ ṣiṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu, gbogbo ìkùkù gbogbo kó parẹ́.
Amen.
Omi ní orúkọ Jésù ti Násárẹ́tì lọ ṣiṣẹ́ gbogbo ìkólọ kó padà.
Amen.
Ìwọ omi, a rán ọ níṣẹ́ pẹ̀lú àṣẹ ẹ̀mí mímọ́. Abọ̀dè tó bá wà nínú ilé kó dòkú.
Amen.
Ìwọ omi, a rán ọ níṣẹ́ báyìí. Gbogbo àrùn gbogbo kó máa parẹ́.
Amen.
Ìwọ omi, ìgbédìde, ògo, lórúkọ Jésù mo ní kó ṣẹlẹ̀.
Amen.
Prosperity, ìlọsíwájú, kẹ́ ẹ máa kọ́lé, kẹ́ ẹ máa fowó dára.
Amen. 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 Amen.
Lórúkọ Jésù, ó yá, láti inú omi kẹ́mi máa ṣiṣẹ́.
Amen.
Ìwọ tó wà lórí bẹ́ẹ̀ tó gbé omi dání, tó bá ti mọ omi, ó yá, kí àìsàn fi ẹ́ lẹ̀.
Amen.
Ìwọ tó ní ẹjọ́ ní court, tó o bá ti lómi, kí ẹjọ́ yẹn parẹ́.
Àmín.
Ìwọ obìnrin tí ìjọba Amẹ́ríkà ní kó lọ kó bá èèyàn 10, pé kó lọ ti èèyàn 10 sí ọ̀ràn, tí wọ́n torí ẹ̀ pé tó o bá ṣe, wọ́n máa dá ẹjọ́ ẹ ní 20 years ló máa fi wà ní imprisonment láìṣẹ̀ láìrò. Mo rán àṣẹ jáde nínú kóòtù yẹn, àjùlọ Ọlọ́run kó ṣẹlẹ̀.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Kí gbogbo ìṣòro parẹ́.
Àmín.
Kó lórí burúkú dolóríire.
Àmín.
Kí àgàn kó dọlọ́mọ.
Àmín.
Ìwọ ẹni òfo yẹn kó dògo.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, kó fi ní ànító.
Àmín.
Kó fi ní àní ṣẹ́kù.
Àmín.
Kó fi ní ànító.
Àmín.
Kó fi ní àní ṣẹ́kù.
Àmín.
Kó fi ní ànító.
Àmín.
Mo rán àṣẹ jáde, ó gbàgbọ́, ó gbàgbọ́, láti pàṣẹ omi, ó máa gba lẹ́tà ayọ̀.
Àmín.
Gbogbo ohun tó béèrè nípa omi kó rí bẹ́ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, kó ṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni fún ẹ torí tó ti gbọ́.
Hallelujah.
Jésù Kristi náà Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
A fẹ́ sórí ọ̀fẹ́ ní a ní ìdìrànlọ́wọ́ yín.
We want to share the grace. We need your help.
Ẹ jọ̀ọ́, a ní ìdìrànlọ́wọ́ yín.
We need your help.
Ẹ̀yin tẹ́ lè dìde fún program tá a fẹ́ ṣe ní September.
You that you can probably be of help concerning the program we're having in September, the Apostolic Day.
Apostolic Day. Ẹ jọ̀ọ́. A bẹ̀ yín.
Please, we beg you.
Ẹ ṣiṣẹ́ fún Ọlọ́run nípasẹ̀ owó tí ẹ ní.
Please, let's work for God concerning what God has given you.
Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
God will help you.
Bó o ti ń lọ yẹn, lọ gbárí.
Àmín.
Ṣàmì oníkó lọ gbárí.
Àmín.
Ẹni ń gbógun tiẹ̀ sẹ́, ó máa kú.
Àmín.
Ẹni bá fẹ́ dènà ẹ lọ́sẹ̀ yìí, ó máa l'accident.
Àmín.
Ẹni ní ọ lára yẹn, àpáta ẹ pìnmì, Ọlọ́run gbélé lórí.
Àmín.
Gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ ta fàlù ẹ, kó fi pọ́ ọmọ ẹ̀.
Àmín.
Ariwo ẹkún kó sọ nílé ọ̀tá ẹ.
Àmín.
Ire kó máa wá yín.
Àmín.
Ọkàn yín máa balẹ̀.
Àmín.
Mo ní kíre kó máa wá yín.
Àmín.
Ẹ ṣàmì dáadáa. Ọkàn yín kó máa balẹ̀.
Say that very well. Àmín.
Mo tún fi èyí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Nàìjíríà Army.
I'm using this opportunity to thank the Nigerian Army.
À ń gbúròó yín gan
We are hearing of what we are doing
lórí àwọn Fúlàní herdsmen and Boko Haram.
concerning the Fulanis, the herdsmen, and the Boko Haram.
Ẹ Ọlọ́run tó mí sí yín
God that has inspired you,
tẹ́ ẹ fi rí wọn pa yẹn, yóò túbọ̀ gbé yín wọ̀.
that you are killing them, will also inspire you the more.
Gbogbo ẹ̀yin army yẹn, ẹ̀ ní fara gbọ́ta.
Àmín.
À ń gbúròó yín.
We are hearing of your good work.
Bẹ́ẹ̀ náà nínú yín náà ń pè wá.
And some of you are calling us.
Iṣẹ́ ń lọ sa o.
The work is going on.
À ń mú wọn balẹ̀ gan.
We are bringing them down.
Àti gbogbo àwọn sọ̀ǹgbé wọn ní kẹ́ ẹ yanjú.
And all their subordinates, bring them down.
Ìwọ ọba Olú Ìwó, lọ kó àwọn Fúlàní kúrò ní Ìwó.
You, King of Iwo, remove Fulanis from Iwo land.
Torí ìjì Ọlọ́run ń bọ̀ fún ẹ o.
Because the storm of God is coming against you.
Eré eré kọ́ eléyìí ò ń sọ̀rọ̀ eré.
It's not about, I'm not joking.
Tí o ò bá ṣe é, ogun Ọlọ́run ti dé sí ẹ̀kúnlé palace ẹ.
You don't do this, The host of God is already at your palace.
Àwọn Fúlàní tó kó sí Ìwó, lọ kó wọn kó mẹ́.
All the Fulanis you have in Iwo, go and remove them.
Ogun Ọlọ́run ti wà lẹ́yìn palace ẹ, ìran ni mo sọ fún ẹ o.
The host of God is at your back, and I'm telling you a vision.
Lọ kó wọn kó mẹ́.
Remove them.
Torí Ọlọ́run sọ pé ó máa fọ Yorùbá mọ́.
But God says He's going to flush Yoruba land, is going to be clean.
Ẹ̀yin ọba tẹ́ ń gbàbọ̀dè.
You kings that are probably working against Yoruba land.
Ẹ̀yin politician tẹ́ ń gbàbọ̀dè.
You politicians that are working against Yoruba land.
Ogun Ọlọ́run ti wà lẹ́yìnkùlé
The host of God is at your backyard.
A máa gbọ́ news lẹ́yọ kọ̀ọ̀kan.
You'll be hearing your news one by one.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀sẹ̀ yìí máa dùn.
Àmín.
Ìyanu máa ṣẹlẹ̀.
Àmín.
Kò sí nǹkan tẹ́ lè ṣe fẹ́mi o.
There's nothing you can do to me.
Torí mi mọ ọjọ́ ikú mi.
I know that I'm going to die.
Ẹ̀nàkúfàṣídì ní mo pè ọ́. Ní mo pè ọ́. Mo rán àṣẹ jáde. Mo sọ àsọtẹ́lẹ̀. Níbi tí wọ́n ti sọ pé wọn ò ní jẹ́ ògbárí yẹn, ìrì yẹn máa wá fún ẹ ń bẹ̀.
Àmín.
Gbogbo ẹni tó bá lágbára òkùnkùn nítorí ẹ̀, wọ́n máa fi para wọn.
Àmín.
Ẹni wọlé ògbóni tó wọlé ògún tó wọlé wòlíì tó wọlé wòlíì ká láfáìkà ló kọ Jésù Kristi, afẹ́fẹ́ ayé máa lù wọ́n pa.
Àmín.
Ìyanu máa ṣẹlẹ̀.
Àmín.
Wàá níre lọ́sẹ̀ yìí.
Àmín.
Ààbò máa dájú.
Àmín.
Ààbò máa dájú.
Àmín.
Ààbò máa dájú.
Àmín.
Bàbá mi, màmá mi, gbogbo yín pátá láti ibi sí gbogbo ẹ̀yin àyànfẹ́ ní gbogbo àgbáyé, ojú yín ò ní ríbi.
Àmín.
Etí yín ò ní gbọ́ bí.
Àmín.
Ibi ò ní wọlé tọ̀ yín.
Àmín.
Ẹ jọba o.
Àmín.
Ẹ pàṣẹ.
Àmín.
Vision rere tẹ́ ẹ mú wá sí ayé, ó máa wá sí ìmúṣẹ.
Àmín.
Ṣàmì, a máa dọ́run.
Àmín.
A máa dọ́run.
Àmín.
A máa dọ́run.
Àmín.
A máa dọ́run o.
Àmín.
Ẹ̀yin wòlíì ìkà yẹn,
You wicked prophets, very soon, I send forth authority.
láìpẹ́ yìí, mo rán àṣẹ sí yín. Ó yá, kẹ́ ẹ máa wọnú ilẹ̀ sùn.
Àmín.
Ẹ̀yin wòlíì ìkà òkùnkùn.
You prophet of darkness that are full of evil.
Torí Olúwa mú mi rí ohun tẹ́ ń ṣe.
The Lord made me to see what they are doing.
Mo rán àṣẹ sí yín.
I sent authority to you.
Bẹ́ẹ̀ ti pọ̀ tó, kẹ́ máa gbaṣọ lọ́wọ́ ikú.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Orí ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́ tí Bàbá, tí Ọlọ́run Ọmọ, tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́, kó dáàbò rẹ̀ bò wá, kó pa wá mọ́.
Àmín. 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 Àmín.
Gbogbo ohun tí a ti sọ tẹ́lẹ̀ sínú ayé wa kó wá sí ìmúṣẹ. Kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó máa dàgbà sí. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Hallelujah mẹ́ta lórí tó o bá fẹ́ fún mi lẹ́bùn.
You want to give me gift?
Ọ́fíìsì wa.
Come to office.
Tó bá jẹ́ àlá tàbí ìran ló máa gbé nǹkan ẹ lọ o.
If you are coming with your dream or whatever, go with it.
Àtàlá rẹ àti ìran rẹ máa gbé lọ.
You and your dream and your vision, go with it.
Tó bá ra sardine,
If you probably you bought sardine, you bought one milk, one tin of milk, and one gender bread, you go with it.
tó ra mílíkì ẹyọ kan àti jẹ̀ndọ́n bread, máa gbé lọ o. A fẹ́ ṣe iṣẹ́ Ọlọ́run, owó la níìdì.
It's money that we need. We want to work for God.
Kì í ṣàlà eégún àti oúnjẹ ojú oorun yẹn.
Not dreams of masquerade or whatever.
Wá kí hallelujah tó máa lé àlá ṣubú.
You shout powerful hallelujah that will chase away bad dreams.
Tí ò ní gbà kí àlá burúkú, ìran burúkú ó ṣẹ.
I will not allow bad dreams, bad visions to come to pass.
Sórí hallelujah tó máa ké tí ò ní gbà kí àbọ̀dè wọlé wá.
That will not allow any bewitchment to come in.
Gbogbo ènìyàn, hallelujah mẹ́ta, ògo kan, ó yá o.
Hallelujah. Hallelujah.